Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tilẹ̀kùn ìlálẹ̀ yìí.
Àṣẹ o.
Máa bẹ́tò lọ́pọ̀ ẹ̀sẹ̀ ṣe.
Ayúsù ìyá wa.
Ọmọ tí yín ò ní rí eléyìí ní o.
Àṣẹ o.
Wọn dẹ̀ ní rí wàhálà, wọn ní jábọ́ níbi ògo.
Àṣẹ o. Àṣẹ o.
Lágbára Ọlọ́run, wọn ní gbòkú yín wálé tọmọtọmọ, tọkọtọkọ.
Àṣẹ o. Àṣẹ o.
Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́ lé o máa yọrí sí rere ni o.
Àṣẹ o.
Ológun ní tuntun yín lágbára Ọlọ́run. Ọlọ́run á bá wa sun orí fún yín.
Àṣẹ o.
Ọlọ́run á bá wa fi yín lọ́kàn balẹ̀. Ilé yín tó ti ń dùn kò ní dàrú. Bó ṣe máa rí nìyẹn.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ mo ṣe fẹ́ kó rí fún yín, kó rí bẹ́ẹ̀ fún mi náà. Ẹ ṣé, God bless you, ma.
Yes, ìyá wa.
Ẹ káàsán o.
Mommy, good afternoon, mommy.
Àwọn màá ṣé mo lè sáré sọ̀rọ̀? Mo mọ̀ pé mummy máa sọ̀rọ̀. Ẹ má bínú.
Ẹ jọ.
Ẹ sáré sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Mo fẹ́ pé àjà. Inú mummy gan máa dùn pẹ̀lú point tí mo fẹ́ mú jáde.
Okay.
Number one, mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ fún olórí burúkú Esabod yóò fò dáradára. Mo ṣí Facebook láàárọ̀, ẹ máa imagine, mummy. Mo fẹ́ wo bàbá òjò kí n máa rójú Esabod, mo mọ̀ ní èpè mi. Tí n bá ṣí Facebook báyìí, tí bá rójú ẹ̀ báyìí, bí mo ṣe wá ṣe refresh page mi báyìí, mo kàn rí èyí mẹ́ṣẹ̀. Mo ní ẹ̀ ẹ́ olórí burúkú máa zúbẹ̀lì ṣọ́ńjẹ́ pè fún ẹ. Ojú ọmọ tó yẹ kó kọ́kọ́ gbé wá fún mi ní èyí June 1st, wá lọ gbójú ìnàkí Ìbàdàn, olùṣì aṣòṣì mámọ̀. Number one, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Zimama and then olùṣì aṣábí ó ti ń jábọ́ díẹ̀díẹ̀ bọ̀. Ṣé mọ̀ wípé nígbà tí Yèyé Mẹ́ṣọ̀ bá ń sọ wípé tó ń sọ̀rọ̀ àlótóṣe àlótóṣe, àwọn èèyàn máa ní ẹ kò ṣáà ṣe kankan fún ẹ, wọn ò rọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀, wọn ò rọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀. Tí kò bá sọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀, tí ò sẹ́sẹ̀ ẹ̀ bẹ́ẹ̀, ààrẹ gbígbẹ bíi títí aláǹgbá yẹn. Ẹ jọ, kí ló dé tí olùṣì aṣáájú tó wá ń sọ wípé kó kọ́kọ́ lọ bẹ̀ kó lè gbà sínú movie industry wọn? Point tí mo fẹ́ kẹ́, because gbogbo wọn máa ń sọ wípé ẹ kò sọ́wọ́ ẹ̀ níbẹ̀, kò sẹ́sẹ̀ ẹ̀ níbẹ̀. Àwa mọ̀ pàwá tiẹ̀ ti gé ẹsẹ̀ mọ́, torí èmi tiẹ̀ ti fi ẹsẹ̀ yẹn, mo ti fi jẹ turkey ṣẹ́gẹ̀t. Wọ́n máa sọ wípé kò sẹ́sẹ̀ níbẹ̀, kò sọ́wọ́ ẹ̀ níbẹ̀. Ṣé nígbà tó ń lọ sí Ìdúmọ̀tà, ṣó dágbére fún?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, kí ló dé tí ìyá òṣì, ìyá rádaràdá tó kú má pa ọmọ ló má lè lọ àgbà òfò tó ṣe ń sọ wípé kó wá bẹ̀ kó tó lè gbà sínú movie industry? Ọlọ́run má jẹ́ ká rógun ìfàsẹ́yìn. Movie industry wọn kò sí nǹkan kan, ó wà overrated ni, kò dàbí àwọn America movie kìíní náà, kò sí nǹkan kan. Ẹ̀yin tó bá ti ṣe movie by 10,000, 5,000, and wọ́n rò tó bá ti fún wọn báyìí, gbogbo wọn báyìí wọ́n ti di celebrity lójú ara wọn.
Bẹ́ẹ̀ni, àwọn wèrè.
So kí ló wá dé tó ṣe wá jẹ́ wípé òun ni wọ́n ní pé kó lọ bẹ̀? Kí ló dé tí wọ́n ní pé kó lọ bẹ̀ bàbá Sàlámì, bàbá Jídé Kòsọ́kọ́, àbáwọn àgbààgbà, àwọn àgbààgbà inú wọn níbẹ̀? Kí ló dé? Ẹ náà yóò ṣì rádaràda oyè ni tó bọ́ síta lánàá. Èmi ò tiẹ̀ wó náà sí ẹnu sí màmá mi ti gbọ́. Wọ́n ló sọ wípé kó kọ́kọ́ lọ, kó lọ bẹ ọmọ òṣì yẹn, ọmọ rádaràda yẹn tó máa ń wá sí bíbá wa tọrọ $20 $20 kọ́ lè wá fi wá wò ó pé kó lè gbà sínú movie industry. Ẹ imagine ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ burúkú lẹ́nu. Then number two, àwọn tó sọ pé Yèyé Mẹ́ṣọ̀ máa ń gbàdúrà, ẹjọ́ mummy Adébíyí, kí la máa ń ṣe lọ́dọ̀ bàbá òjò?
Àdúrà.
Àgàgà tí bá tiẹ̀ ti rí bàbá Délékè, ah, wọ́n máa gbọ́ Olúwa bá ń fi kùkúlùkù bá ń lùkúlùkù kíní kan kíní kan ní kíní kan náà pé ilẹ̀. Tí bàbá bá wá sọ̀rọ̀, máa ń ní ojú wọn lọ. Báyìí màmá ní Yèyé Mẹ́ṣọ̀ ń ṣe pé bá òfin tẹ́mi bá tiẹ̀ ti rí bàbá Délékè lórí kíní àti bàbá òjò, mo join straight ni. Bàbá Ojúbọ̀wálé, àwọn yẹn díẹ̀díẹ̀ ni. Ọmọ tó ń sọ wípé Yèyé Mẹ́ṣọ̀ ṣépè fún un, wọ́n ṣò péré ni Yèyé Mẹ́ṣọ̀ fún ní kòbákòbá. Ó lọ gbé àfọ̀ṣẹ síta. Ẹjọ́, ṣáàdúrà ló ń ṣe.
Ẹni torí ẹ̀ ti burú.
Kò ṣe pé báìbù síta. Kí ni colouring tó gbélé lọ́wọ́? Bóyá lipstick yẹn ni wọ́n gbélé lọ́wọ́ tó lọ tó ní wọ́n gbé kínní. Ara ẹ ti wálẹ̀. Ẹni tẹ́ pé every blessed day, day and night. Àṣepé wèrè ò tiẹ̀ láyà akẹ́bọ̀jẹ̀. Ó bá ń bọ́ síta, ló ń bú èbú, ló ń bú ẹgbẹ́ ìyá ẹ̀, ẹni tó lè tó òun kọ̀ ní ìtẹ̀mọ́. Ó ń bú ẹgbẹ́ ìran díwọ̀n, ìran díwọ̀n, ìran díwọ̀n ẹ̀. Tó wá ń sọ wípé ẹ yẹ ẹ máa lọ gbàjẹ́, kí yẹ ẹ gbàjẹ́, kó lọ gbà níbi tí wọ́n ti ń gbà kó máa
Ẹni torí ẹ̀ ti Esabod máa ti burú.
Kò sí kọ̀kọ̀ ní ọ̀nà ọmọ wèrè abẹ́fùrọ̀ adófùrọ̀ tó wà ládùúgbò, tó wà ládùúgbò nìyẹn.
No, kò sí, wọ́n ní kò sí ní Germany o, UK lọ ló wà. Èèyàn lè wà ní Germany kó máa ráre bẹ́ẹ̀ yẹn, ọkùnrin lè wà ní Germany kó máa sánmi bẹ́ẹ̀ yẹn.
Kò gbọdọ̀ ráre. Òǹgbà tó tí gbogbo wọn máa ń sọ wípé ó máa ń ṣépè jù, ó máa ń ṣépè jù. Ìgbà tí Lizzy fún oníṣòwò ẹ̀yọ̀ kan.
Wọ́n gbélé ẹ lọ́wọ́. Ṣé ìyẹn náà ń ṣe pé kinní kan kinní kan? Ọmọdé òmò, ọmọdé òmò kò ń pè lẹ́fọ̀ọ́. Olóṣì ọmọ. Inú ẹ̀ tiẹ̀ máa ń bí mi tí bá ti rí àti gbogbo wọn, wọ́n wá kórìjọ. Inú máa ń run mí ni. Wọn ò tiẹ̀ lè jẹ́ kéèyàn wo TikTok mọ́. Inú mi dẹ̀ dùn wípé àwọn warriors kan náà ti wà, torí àwa máa wá fàájà lórí TikTok nígbà àgàgà lọ́dọ̀ Àmọ̀rí. Àmọ̀rí bá ti wà á tàbá yìí, àwa lọ fàájà níbẹ̀. So táwọn warriors náà bá ti wà bẹ̀, a máa mọ̀, a máa ṣe show wa bẹ̀. Ọmọ òṣì lọmọ yẹn. Ọ̀hún ní pé kò síbẹ̀, kí ló dé tó ṣe jẹ́ òun ló máa lọ bẹ̀? Ṣé ó jẹ́ ìyá Lizzy nàbó jẹ́ bàbá ẹ̀? Òun òṣì. Ẹ jẹ́ fi mọ́mì sílẹ̀ kan sọ̀rọ̀. Ẹ ṣe gan ni mà.
Ẹ ṣé gan ni o. Thank you very much. Happy new month to everybody.
Yes, mommy.
Oṣù yá sàn wá sówó, wá sàn wá sọ́mọ wa, ní kábàámọ̀.
Àṣẹ o.
Orúkọ Jésù. And once again, congratulations to everybody that loves Lizzy Anjorin, that loves Yèyé Mẹ́ṣọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí àti open àti unveil California Paradise City bẹ́yẹn. Kí lẹ tún fẹ́ káwọn èèyàn ṣe? Ó yẹ kẹ́ mọ̀ pé wọ́n máa máa gbógun ni. Wọ́n máa máa gbógun lọ́tún, wọ́n máa máa gbógun lọ́sì. Lizzy ti ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí náà.
Bẹ́ẹ̀ni.
Sí dáadáa. Kàkà kan embrace ẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tó máa máa sọ ìyẹn. Firstly, mo fẹ́ dá lady ní mo pé lọ́lá tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ yìí, mo fẹ́ point kan tó sọ, mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣé kí n sọ nǹkan fún yín? Kò sí nǹkan tó jẹ́ Nollywood industry mọ́. Ẹ gbà bí mo ṣe sọ fún yín, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Anybody ló lè ṣe movie lónìí, kó gbé sórí, tó gbé sórí, á gbé sórí YouTube.
YouTube, bẹ́ẹ̀ ni, kò sí marketer, kò sí kankan mọ́ mi.
Kò sí marketer, kò sí nǹkan kan tó bá ti lówó ẹ. Ilé mẹ́ṣọ́ mi ò fẹ́ ṣe movie ni, ó dẹ̀ sì máa ṣe.
Wọ́n dẹ̀ sì máa, bẹ́ẹ̀ ni, wọ́n máa fi story wọn kọ fíìmù.
Tó bá ṣe tán, tó bá fẹ́ sọ di movie ńlá, kò sí nǹkan kan tó kọ Nigeria Nollywood industry. Nǹkan tó ẹni tó bá fẹ́ lọ sí Nollywood industry làwọn tó bá ṣe cassette, tẹ́ bá ṣe ẹ fídíò tẹ́ fẹ́ tà á sí home video. Ta ló wo home video mọ́? Everybody has, ayé ti move, ayé ti move síwájú. Kò sí nǹkan kan tó ń jẹ́ Nollywood industry mọ́. Àwọn náà dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Èèyàn dẹ̀ lè dìde lónìí kó ojú tí ò tí àwọn èèyàn ò rí rí sínú movie ẹ, tó bá gbé sórí YouTube, tọ́lọ́ba ló máa tọ́lọ́ba ṣe ámì sí, á dẹ̀ go viral, wọ́n á dẹ̀ tà á, àwọn èèyàn á dẹ̀ wò ó. Kò sí pé kinní kankan ṣe bí number of views ni anybody náà fi ń sanwó fún yàn lórí kinní. So olórí burúkú, alára gbígbẹ, ẹlẹ́nu pẹlẹbẹ, ẹlẹ́nu sọ̀rọ̀ bíi torí kúkú lájà onímúlíkáńká kò tó sọ pé kéèyàn kan lọ bẹ èèyàn kan.
Olóòṣì ni.
Kò ní dá fún gbogbo ìdílé ẹ̀. Ní June 1st, 2025, ó máa ṣòfò ni.
Àṣẹ o. Mo ti block wèrè kan tó ń bú mọ́mì bíbà.
Òun gan ti lọ bẹ àwọn ayé sọ̀rọ̀ tí àti tàwọn ọmọ ẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́, nítorí Ọlọ́run, ta ló mú lọ sí Tanzania yẹn? Ṣé Tanzania tí ò tó, kò tó Lagos State and Ogun State? Gbogbo Tanzania tẹ̀ ń wò yẹn, ibi táwọn èèyàn ń gbé ń bẹ̀, igbó ló ń pọ̀ jù níbẹ̀. That is the only thing tí wọ́n ṣe sábì Zanzibar. Ẹjọ́, torí Ọlọ́run, àwọn resort area tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀ ní Nàìjíríà yín kọ́ tẹ́ wà ní Nàìjíríà, ẹ̀ tí ì lo beauty, ẹ̀ tí ì rí beauty Nàìjíríà tán. Mélòó ní yín ló ti dé Kọgòsì? Mélòó ní yín ló ti dé Safari Estate kínní ní ọ̀nà Ọba Ògùn ní ọ̀nà àwọn Ìsẹ́yìn lọ́hùn yẹn? There are so many resorts in Nigeria tó jẹ́ pé ẹ lè exploit. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, obìnrin kápándù yìí tó fi ìpẹ́nu ń gbọ́rọ̀ yìí, ọjọ́ wo lẹ rí kí Gistlover blog ẹ̀?
Láyé.
Pẹ̀lú gbogbo nǹkan tó máa ń ṣe.
Wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ní mọ́mì.
Bó ṣe bú Ọọ̀ni of Ifẹ̀ tó, bó ṣe ṣe gbá tó ṣe ṣòkòkò bọ́bá àtàtù tó, ṣe rí kí Gistlover kó blog ẹ̀?
Láyé.
Ẹ rí pé wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Achievement yìí mẹ́sàn òun ló ń bí wọn nù. Èèyàn kan dẹ̀ ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní torí pé wọ́n mọ àṣírí ẹwà ẹ̀, wọ́n mọ àṣírí ẹwà ẹ̀ ní ẹ̀gbórin kan ni. Ó ní ọ̀rọ̀ mi wà ń jọ̀tá lójú, èmi náà wà ń ṣakọ ìgbàlà, ṣakọ ìwòsàn, ṣakọ oríire, akọ oríire làwa ń ṣe. Gbogbo ẹni tó bá ń support Lizzy Anjorin, Yèyé Mẹ́ṣọ́ of Ìdènà land, Support ẹ̀, ire lójú owó yín máa máa rí.
Àṣẹ o.
Ẹ ní ó gbé sọnù bí ò ṣe ibi ọmọ.
Àṣẹ o.
Wọ́n sì wọ́n ẹ̀ tiẹ̀ ní gbé nǹkan kan sọnù. Ibi ọmọ wọn ti ń sè é jẹ, wọ́n ti ń grind ẹ̀, wọ́n ti ń lò ó, wọ́n ló rich in iron. Ṣé ti ṣe yìí ẹ tí ẹ ní sàn kọ̀ọ̀kan nù, àtẹ̀yí tó mí àtẹ̀yí tí ò mí nínú nǹkan yín, gbogbo ẹ̀yin supporters, die in prayers, torí àwọn kan kóra wọn jọ, àwọn abiyamọ wọn kóra wọn jọ tó yẹ pé wọ́n support Yèyé Mẹ́sàn with prayers. Ah, àdúrà tẹ̀ ń gbà fún á extend sí orí àwọn ọmọ yìí, torí pé Yorùbá sọ fún mi pé tó bá nàka kan sí ọmọ kejì ẹ̀, ó ní mẹ́sàn-án yòókù tiẹ̀ ní. Tó bẹ́ẹ̀ ṣe ń gba 10% fún 90% oúnjẹ títí yín ni. Inú mi dùn, èmi I'm excited nítorí pé àwọn ọ̀tá wọ́n fẹ́ kó ṣubú lu. Ṣùgbọ́n Ọlọ́run mi ó gbéga ní gbogbo ọ̀nà. Ẹ ká wá tiẹ̀ wá sọ̀rọ̀ Nollywood industry yẹn, èèyàn mélòó ni wọ́n lẹ́rí tó ní estate? Òun ló kọ́kọ́ ṣí shopping mall, gbogbo wọn tà tẹ̀rẹ̀tẹ̀. Nísìnyí ó tún ti ní California Paradise City. City ńlá mà ní.
Gidi gan.
Ẹ wo ibi tó fi ṣe ọ́fíìsì lásán gan, ẹ wo edifice tó gbé kalẹ̀ ń bẹ̀. Bọ́lá òun dẹ̀ ṣe ṣínà yẹn fún, bẹ́ẹ̀ náà ló ṣe ṣínà ti Port Harcourt, bẹ́ẹ̀ ló ṣe ṣínà ti Ìbàdàn, Ọlájíire Cottage, bẹ́ẹ̀ ló ṣe ṣínà tàbújá. Ẹ rí ni wípé ọmọ ológo tí wọ́n lé yìí, pé wọn ò lè bá àṣírí ìwádìí sì máa tú sí i. Ẹ wá wẹ̀ sí awọ́rò tí wọ́n ṣe. Ẹ wo mèkútúrú, mèkúyàbá, mèkòlẹ́yìn lẹ́nu tí wọ́n gbé wá.
Kátàfúrú.
Tó ó yẹ kẹ́ ẹ tiẹ̀ sí ní kọ́ lọ fowó kọ́ lọ ṣe yín fẹ́ ní Turkey náà.
Ah, mummy, ò lágbára o.
Ìyá tèmi kú at 76, èyí kankan ò yọ lẹ́nu.
Mummy, ẹni kan pè sí sí, mummy, ẹni kan pè sí sí.
Ṣíṣí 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 náà máa sọ, ṣíṣí náà máa pè é ní sísí. Ẹ wo ibi ọmọ ẹ̀gbọ́n mi ò eyín ẹnu mi gbogbo àti táwọn residents, àwọn family residents mi bá wá, tó bá rí mi báyìí, ẹlòmíì máa pè mí sẹ́yìn, ló máa sọ gbangba ní á ní, "Where did you do your denture?" Mi ò ní denture lẹ́nu, natural ni, natural. Ẹnikẹ́ni tí eyín ẹ̀ bá rí bẹ́ẹ̀ yẹn tó wá di ẹyọ kan tẹ́yọ kan bá ṣe bẹ́ẹ̀, ìsídà kò jẹ́ wípé ó ti mu sìgá, ó ti mu sìgá, ara ẹ̀ ó ti jẹ̀jẹ̀kújẹ. Tó irú àwọn family tí wọ́n máa ń lọ emulate yẹn, ẹni bá gbé orí ẹ̀ ọmọ ẹ̀ sí ọ̀dọ̀ àdótòṣì Gistlover, amẹ̀bọ Gistlover, ó máa ń ba ògùn ọmọ ni, ó máa ń ba ògùn àwọn ọmọ èèyàn jẹ́ ni. So ẹjọ́, nítorí Ọlọ́run, ibi táwa ń gbórí sí, ẹni tó ń tó ògùn ṣe ni, ẹni tí yẹ pé èèyàn máa ń wò láwò kọ́ṣe rere ni. Bí Lizzy ṣe jẹ́ 49, mo ń wo àwọn kankan tí mò ń emulate lára ẹ̀. She's a role model, she's a mentor. Can't you see? She doesn't jabla talk. She shows people with achievement and good results. She doesn't come out to come and blow. I have this, I have that. Ẹ máa rí fúnra ara yín ni. Nítorí náà ni mo fàsìkò yìí gbàdúrà fún gbogbo wa. Gbogbo tá a ti lé ní January tí a bá ní half of ọdún yìí tó kù, Ọlọ́run á fi fún wa.
Àṣẹ o.
Oòrùn tó yọ yìí, ó sì lè gbé aṣọ. Gbogbo nǹkan tá a bá ń wá, ẹni tó ń wá ìwé ìgbélú ni, ẹni tó ń wọ́nà àti travel ni, ẹni tó ń wọ́ ọmọ ni, ẹni tó ń wọ́kọ ni, ẹni tó ń wáyà, ẹni tó ń wáṣẹ́ ni, ẹni tó jẹ́ pé ó wà láàfíà fún ara, tó wà láàfíà fún ọkàn ẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe fún wa. Just keep on supporting her. Warriors, kudos to you. I love all of you. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ bá ṣe bá ṣe jù bẹ́ẹ̀ lọ o sí màmá.
Màmá mi.
Àlùbáríkà ó ṣe ọkọ mi.
Yes, mommy.
Ọlọ́run á dúró tì ẹ́.
Elédùmarè ló lọ́pẹ́, màmí.
Ọlọ́run á dúró tì ẹ́.
Àmín, màmí.
Wàá máa ti pàdé ipá, wàá máa ti ìṣẹ́gun dé ìṣẹ́gun. Ọlọ́run á lórí ẹ̀ sókè ju bó ṣe rò lọ.
Àmín, màmí. Àmín, màmí.
My dear. Ẹ ṣé gbogbo àwọn talkers mi.
Yes, ma.
God bless you. I love you all.
Yes, mommy. We love you too, mommy.
I sign out as Adébíyí Aláṣàdúrà, Mama Lizzy.
Thank you so much, mommy. Ẹ pẹ́ fún wa.
God bless you.
Ó dà o.
Bye for now.
Yes, mommy. Ọ̀yá ọ̀tá ló fẹ́ bá wa sọ̀rọ̀ o. Ìyábọ̀ Pọmọlẹ́kún ṣe fẹ́ bá wa sọ̀rọ̀ ni. Àwọn blogger wa nìyẹn. Ẹ unmute. Ìyábọ̀ Pọmọlẹ́kún ṣe fẹ́ bá wa sọ̀rọ̀.
Gift, ẹ kalẹ́ o.
Yes, ma. Mo jẹ́ mo fọwọ́ sí ẹ pé mi ìmọ̀ mo ṣiṣẹ́ lọ́wọ́ ni, mo dé sáré wà ní mo sáré padà.
Ah. Bóyá kẹ́ mú tún gbà yẹn kẹ́ ṣe tán.
Ẹ kàn ní kí mo kàn fẹ́ kí gbogbo ilé náà ní o pé.
Ẹ bá wa follow Ìyábọ̀ Pọmọlẹ́kún Jayé blog o, àwọn blogger wa nìyẹn o. Ẹ bá wa follow account Ìyábọ̀ Pọmọlẹ́kún yẹn, ẹ follow, ẹ follow ẹ.
Up Warriors.
We are here, follow back, yeah.
Fáwọn olóyè ló ń sọ̀rọ̀.
Ẹ follow, ẹ bá wa follow.
Warriors. Ẹ ti kó pìtìpìtì báwọn ará bí, kí ló dé?
A ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àìtí jáde tán.
Kí ló dé kó pìtìpìtì? Kí ló dé kó pìtìpìtì báwọn ará bí, kí ló dé?
Àìtí jáde tán, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
A tún lọ sọ́dà comment section wa o. Ọ̀dà comment section wa la wà tá a ti ń sọ̀rọ̀ o. Wọ́n á tún wá fúnra.
Wọ́n máa wà, wọ́n máa wà ní wọn nísìmí.
Kí ló ṣàwọn people yìí? Ṣèbọ́lá ní ṣèbọ́lá wọn la wọ́n sọ pé àwa ò ní sinmi. Kí ló tó ṣe wá sí?
Àwọn gangan ni àìsàn tó ń ṣe wọ́n lọ́, àìsàn tó ń ṣe ìyá wọn ni wérewère ni.
Eégún tó kọ́kọ́ jó ń kọ́. Eégún tó kọ́kọ́ jó ń kọ́, kí ló máa ṣẹlẹ̀?
Ìran ló máa wò lábẹ́ aṣọ.
Kí ló dé? Wọ́n jẹ́ ká ní ìsinmi, ilé wa la wà.
Ṣé dandan ni kò comment?
Èyí yìí, wọ́n gbé nǹkan jáde lórí ṣé àlàyé bí àfọmọlẹ́kún ní Jayé ni o. Mo dẹ̀ comment sábẹ́ pé ee olóṣè olódò ló dẹ̀ dé ló wá fún ọmọ mi lépè. Ní òun mo fi tépè tí wà ní.
Ẹ̀yà fóun náà lè pè.
Mo bá mú Ògúnládé, mo mú Ayélála, mo mú Ọbàtálá. Kò padà wá mọ́, ṣe ló sá lọ.
Ó máa sá lọ ni, kò ní dúró gbà á.
Pè lẹ́nu ní ò ṣe pè fún ẹ. Mo bá ní àdàbí, wọ́n ti ní ká máa sọ àdàbí. Mo ní àdàbí tí bá ti ṣépè fún ẹ. Àní mo tiẹ̀ sọ wípé, àní mo sọ pé àdàbí, mo ní àdàbí tí bá ti ṣépè fún ẹ, àbí tí mo ti ṣépè fún Ìyábọ̀ ní ọ̀dà comment section tí mo ṣe yìí o. But tí ìgbà tí ò bá ti rí bẹ́ẹ̀, báyìí ni Ayélálẹ̀ Ògúnládé ló máa pa ọmọ ẹ̀, apá wàá pa ọmọ ẹ̀, Ọbàtálá ló máa ṣa ọmọ ẹ̀ ṣàpàṣàpà, bá Ayélálá ló máa gán mi kúnú yín, orí burúkú lẹ, ó sá lọ, kò padà wá mọ́.
Ó máa lọ ni.
Kékeré ta ńlá. Tẹ́mi ò bẹ́ẹ̀ wí, mi ò ṣépè fún ẹ. Gbogbo èèyàn comment, mo comment, kí wọ́n lè pè tó wá ṣẹ́fà.
Wèrè ni wọn, àwọn ló máa ń ṣépè, wọn á máa bú yèyé mẹ́sàn pé yèyé mẹ́sàn ń ṣépè, àwọn olórí burúkú. Ẹ fún wọn ní èpè.
Mi ò ṣépè fọmọ ẹ.
Warriors, please.
Tí mo sọ̀rọ̀ gan sí mi.
Ẹ máa support àwọn bloggers yẹn, ẹ máa support wọn, kò sẹ́sẹ̀ mẹ́tẹ́ bá kọ́ ẹ máa fi comment support àwọn bloggers yẹn. Ẹ máa rí pé gbogbo ẹ máa die down tó bá yá.
Ó ti rẹ̀ wọ́n.
Ẹ daddy, ẹ kalẹ́ sà.
Wọ́n ní alẹ́ nìyẹn, wọ́n ní bó ṣe ń gbè kúrú tún bẹ́ẹ̀ làwọn ọ̀tá tún gbowó ẹ̀.
Daddy, ẹ bá gbóhùn sókè, àmọ́ gbóhùn yín dáadáa.
Ok. Mo ní wọ́n sọ pé bá ṣe ń gbè kúrú kó tán báyìí, àwọn ọ̀tá tún ń gbọ̀n, àwọn tún ń gbọ̀n àwọ̀ ẹ̀sùn ní.
Bẹ́ẹ̀ni.
Ṣé wáyé tí wọ́n sọ ni pé iná tí gbogbo wọn bá dá sílẹ̀ èdè kúnnùkún ti dí sí wò ẹ̀yẹ míì tíra wọn náà máa fi sùn. Wọ́n ní ewé ojú omi kan kì í wà láyé ikú nísìnyí. Lágbọ́ Ọlọ́run gbọ́ àwọn ọ̀tá lè ṣì wọn ní nísìnyí lágbọ́ Ẹlẹ́dùmarè. Bó sì pàtàkì máa ń lékè odò ní sì máa lékè òkun pátá tọmọtọmọ tẹbí tara àwọn ń gbèrò tó máa gbàdúrà yìí sí ọ̀nà àforí wọn kó. Tó bá jẹ́ dáadáa ni àforí kó, bá dẹ̀ bíbí náà ni àforí wọn kó. Gbogbo ọ̀dà bímọ
Àṣẹ o.
Nísìnyí ọmọ èèyàn kan ní kí ló wá dẹ̀sẹ̀ ló ṣe wọ́n. Àmọ́ èèyàn làwọn èèyàn ti fi wọ́n ti pa sáyé, wọ́n ti pa sọ́run. A lè ń pariwo náà pé sẹ́rí Ọlọ́run á ṣe máa lọ Nàìjíríà láìpẹ́ lọ́dún mẹ́rin. Orí Facebook yà wà lọ́wọ́ àfọmọ́. Bí wọ́n bá dé ẹlòmíràn bóyá alẹ́ wà, bóyá alẹ́ òsì wà mọ̀ wọn bẹ́tò yìí lọ. Ẹ̀gbọ́n lẹ́yìn tí mo sọ̀rọ̀ yìí, ojú sòtún gbogbo àwọn ọ̀tá lè ṣe ìdàgbà Ọlọ́run tọmọtọmọ wọn nísìnyí àgbà ẹlẹ́gbàá wọn bẹ́tò yìí lọ.
Ẹ ṣé daddy. Ó yá o, gift collecting, ṣe fẹ́ bá wa sọ̀rọ̀ ni?
Bẹ́ẹ̀ni o.
Ó yá, ẹ gbóhùn sókè.
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Mo kàn ní kí wá sọ pé gbogbo àwọn tó wà lókè, like, mo kàn fẹ́ sọ pé wọ́n ṣe gan o, like, for standing by her, because tẹ́mi ṣe máa rí irú wọn lọ́ọ̀, like, mo kàn wò pé.
Against one person. Kí ló dé? Tẹ bá tún wá ríyàn tó yàyà jáde tó support wọn, ẹ máa lọ gbógun ti èèyàn.
Orí wọn ló burú.
Ṣé fẹ́ everybody pa wọn? Ah, this is a very hardworking woman that I've known her for like years online.
Wọ́n sanwó fún wọn ni.
She does not talk. She does not talk. She does not find trouble at all. She's very sweet. Like, all of sudden, èèyàn yẹn wá jáde tó yẹ kẹ́ mọ̀ pé ajá tó ń ríyàn tẹ́lẹ̀ tó ń jù, tó bá ríyàn tó ń gbó ní nǹkan tó bá dé. Like, báwo lẹ ṣe máa sọ pé èèyàn wọ́n ṣépè fọmọ èèyàn, ó wá jáde ó ṣépè fọmọ tìyín náà, ẹ wá sọ pé ó yẹ kéèyàn yẹn dákẹ́? Tó bá sọ lọ, tó bá sọ fún ma ní ẹ ṣebí kò jáde, kò ṣáà ṣe fídíò, ẹ Yèyé Mẹ̀ṣọ́ nìkan náà ń ṣe fídíò. Ẹ jọ, ó ṣe jẹ́ gbogbo àwọn tí Yèyé Mẹ̀ṣọ́ bá ní issue àwọn máa ń bá sọ̀rọ̀.
Orí wọn ló burú.
Ẹ connect dot yẹn pọ̀. Ó ṣe jẹ́ gbogbo àwọn èèyàn tí Yèyé Mẹ̀ṣọ́ bá ní issue làwọn máa ń bá ṣe best. Ẹ tún wá ṣe débi pé ẹ tún wá ríyàn gidi invite wá sí wedding ìyá Esabod. Ah, ọjọ́ ìjà wọn mo máa ń retí wọn lọ́wọ́.
Ojú ló ń kán gbogbo yín.
Chai chai chai, ó máa loud, yẹ̀yẹ́ yẹn máa loud gan.
Wọn bá tiẹ̀ máa jà wọn, gbogbo wọn máa ṣe ẹlẹ́yà last last ní láyé ara
Wọ́n máa jà, kò sí ẹni tábò tí bá pa wọ́n pọ̀ tó ní jà, wọ́n máa jà sẹ́ẹ̀. Ibi báyìí la máa wà, ìjà yẹn dẹ̀ máa fíìmù yẹn máa dùn. Èèyàn tẹ́ mú lọ sí party ọmọ yín tó lọ bá yín kó evidence dání tó máa fi bú yín lọ́jọ́ ọ̀la. Ẹ tí mọ̀ kọ̀ọ̀kan ìyẹn mọ̀ ṣẹlẹ̀ ò pẹ́ pẹ́pẹ́. Cha. Nǹkan tó máa ṣe fún wọn kékeré ní ti Yèyé Mẹ̀ṣọ́. Ẹ wò, ẹ kú iṣẹ́ o, Ọlọ́run àtàgbára dọ̀tun. Ẹ jọ̀ọ́, ẹ má kúrò lẹ́yìn wọn o. Ẹ ṣé gan o.
Ẹ ṣe yà, ẹ jẹ́ ń gbé call ẹni tó ń pè lọ.
Màmá náà ṣàgbára yín dọ̀tun o.
Ah, kò ní sú wa, kò ní rẹ̀ wá, àṣẹ ló máa give up.
Yes o.
Hello, kọ́là.
Ẹ kú iṣẹ́ o.
Àwa nìyẹn o.
Àwọn blogger ni mo fẹ́ fún ní information kan.
Ok.
Kọ́ lọ wo ní ẹ kí lè máa ń pe bọ̀bọ̀ yẹn kò lọ títí.
Ẹ.
Kọ́ lọ wo fídíò ibi tí kò lọ títí, ìyá ẹ̀, ìyàwó ẹ̀ àti àdótòṣì tó ti ń ya picture. Ẹ rí pé nǹkan kan ń ṣèyá yẹn, ìyá kò lọ títí.
Ìyá yẹn lágànà, ẹ̀yin ò rí pé ìyá yẹn lágànà.
Ó rù bẹ̀ yẹn, àwọn blogger ò tí wọ́n ṣó ẹ̀.
Ẹ tẹ́yìn bá ti rí fídíò yẹn, send link ẹ̀ sáwọn blogger àwọn á rí.
Ẹ mi ò mọ bó ṣe ṣe ní rí.
Ah, like kéèyàn share fídíò, ẹ lè share sórí WhatsApp, ẹ lè share káàkiri because ẹ mọ̀ pé gbogbo nǹkan náà kan léèyàn rí.
Mo kàn fẹ́ call attention because wọ́n rí ẹnu tún wá níbì kan tí ṣẹ́gbọ́n kò lọ títí ní àbá àbúrò ẹ̀ pẹ̀lú ìyá ẹ̀ tó ń jó nínú hall. Ó fọwọ́ fẹ́ sáré fọwọ́ bo ìyá ẹ̀ lẹ́nu.
Ah, kí ẹ má bàa wà yín sá.
Ó fẹ́ fọwọ́ bò. So tí àwọn èèyàn bá wọ́n, àwọn èèyàn ń pay attention.
Torí ẹ lọ ṣe gbéyàwó Nàìjíríà.
Mo ń sọ pé ó yẹ everybody wà ní ojú ogun, but káwọn tó kọ́ blog ẹgbà kó máa pay attention, kó tó blog kó máa farabalẹ̀ wò ó.
Okay. Àwọn ẹ̀yin blogger wa, ṣe ń gbọ́ o, blogger blogger, ẹ̀yin blogger blogger.
Kó pay attention sí ìyá bọ̀bọ̀ yẹn, ìyá kò lọ títí, kó pay attention sí.
Kí n sọ Jẹ̀bù.
Tó bá ti ṣe, wọ́n á rí nǹkan kan bẹ́ẹ̀.
Kò sí wàhálà, ìyàwó ẹ ṣe. Àdùbí àdùbí.
Sí.
Ẹ.
Sí, ẹ jọ̀ọ́, mo send àwọn kinní kan sí pages kan. Ẹ jẹ́ ìjọba flag ẹ ṣáàlì lọ fi jẹ́jẹ́ yẹn.
Ẹ má worry, ṣe rí ẹni kí ni?
Love me jẹ́jẹ́, love me jẹ́jẹ́.
Ẹ.
Gbogbo tẹ́ bá wo page yẹn, gbogbo ọ̀rọ̀ mi Yèyé Mẹ̀ṣọ́ ló wà nù ẹ̀.
Ẹ filẹ̀, mo ti flag, mo ti report àwọn kan lórí page ẹ. Facebook kò tí ì dá mi lóhùn, ó máa ń take wọn bíi 3 days sí 4 days kó tó dáhùn fún ẹ. So
Love me jẹ́jẹ́ yẹn gangan tí ẹ pọ̀.
Ẹ̀yin ojú ń kọ́ yín, ẹ filẹ̀, mo ti ń report àwọn kọ̀ọ̀kan bẹ̀. So tẹ́lẹ̀ Facebook máa tètè ń dáhùn, ní ìsìn ó máa ń take wọn bíi 4 days kó tó reply. So tó bá ti dọ́dọ̀ ẹ̀, tó ti fi lára ẹ ṣáà rí ti bẹ̀ yẹn, tó wá bẹ̀bẹ̀, òun náà máa bẹ̀bẹ̀. Fílẹ̀, ó fẹ́ jẹun ni, ẹ má worry.
Voice kan náà wà kan náà tí mo jù nípa ẹni tó bá gbọ́ àwọn èdè wa lọ́hùn. Ẹ bá mi kẹ́ fi píṣọ̀ kan tẹ́ bá jù sórí afẹ́fẹ́ kan sá tó sá pìtìpìtìpìtì kí pìtìpìtì tún bá wọn pé yíyẹ wọn ti ń wé nílédè wọn.
Ìyẹn kù sọ́wọ́ àwọn blogger. Ọláyínká said, "I miss Láyọ̀." Ah, ó sẹ́ni tí ò miss Láyọ̀, bọ́ Láyọ̀ kì í ṣe blogger Yèyé Mẹ̀ṣọ́, so.
Láyà ti mú.
A ti mọ díẹ̀ nínú history wọn.
Ẹ má worry, àwọn blogger wa náà máa débẹ̀ díẹ̀díẹ̀ ni.
All right. Okay.
Ó yá, ṣáàlẹ́ alẹ́ ní tó fẹ́ beauty store ṣe fẹ́ bá wa sọ̀rọ̀ ni.
Ó tún fẹ́ sọ kankan lórí ọmọ tó ṣẹ̀bẹ̀ sí ń búyàwó mẹ́ṣọ ẹ̀ tó pe ẹ̀ lákìmí yìí. Orí fídíò kan tó ṣe tó láwọn kan send information báwọn ní information alájà lọ́wọ́, ló wá ní ló bá sọ fún pé lórí burúkú lẹ́yìn tẹ́wà lórí TikTok yìí, ṣé òun ni kóun wá lọ kú bàtàmọ̀ pé ní history ẹ̀ lọ́wọ́ pé tẹ̀sí bọ́ta kẹ lọ blog ẹ̀ tó òun lòún mọ̀rọ̀ sọ oníṣẹ́bí wọn ló mọṣẹ́ kú ṣe máa jíṣẹ́ lọ kó máa jíṣẹ́ kú ẹ lọ.
Ok, ó sọ bẹ́ẹ̀ fún àwọn tó sọ pé wọ́n ní information.
Ẹ ó sọ bẹ́ẹ̀ fún ọ pé olórí burúkú lẹ́yìn tẹ́wà lórí TikTok, olórí burúkú ló pọ̀ nínú yín. So ẹ mọ̀ pé ní information alájà lọ́wọ́, ẹni information ní sí lọ́wọ́, ẹ wá ń send ẹ̀ sẹ́mi kékeré máa wà kí màá máa lọ blog kí máa sọ̀rọ̀. Èmi ní kí n lọ kú àbí? Ṣé èmi ní kí n lọ kú? Ẹ̀yin ò lè bọ́ta kẹ́ ẹ bu náà. Ṣé ẹ̀yin ò lè bọ́ta kẹ́ ẹ bu? Ó ṣẹ̀wọ̀n ló ń ṣe sọ̀rọ̀. Mo ní àdàbí tó bá ti ṣẹ̀, àdàbí tó bá ti Ní gbogbo ẹ wá ní pé ẹ wá ní kèmí lọ máa blog ẹ, ẹ wá ń send ẹ wá lọ sínú DM mi.
Ó ń gbádùn ẹ̀.
Ó lẹ tó bá sínú DM mi pẹ̀lú máa fi pa.
Àwọn ọmọ iṣẹ́
àdó lọ fèsì ẹ. Ẹ oníkó bọ́ọ̀tà kan lọ fèsì ẹ. Oníkàwọn náà bọ́ọ̀tà kan máa ràn níṣẹ́ kú, òun ni kò wá kú àbí kọ́ bọ́ọ̀tà kan lọ kọ́ máa ràn níṣẹ́ kú. Mo ní àṣewọ̀ ló mọṣẹ́ jẹ́, ọmọ rógùn ní ọmọṣẹ́ kọ̀ máa ṣe lọ.
Máa mú bí tára ń kù sí báyìí.
Àní kó máa ṣe lọ ṣèbó ládò lọ́wọ́.
Wọ́n léyìn ló yọ ẹ̀mí ò bọ́ o. Cruiser TV ní eyín ló yọ ẹ̀mí ò bọ́. Ẹ ṣáà bá wa follow àwọn blogger wa, gbogbo àwọn blogger yẹn ta list, ẹ bá wa follow wọn, ẹ lè bá wa máa share post wọn.
Àwọn èèyàn kan, most of àwọn tó máa ń comment lọ́dọ̀ yìí mẹ́ṣọ́.
Gbogbo ẹ̀yin tí mo ti fún lówó láàárọ̀ yìí, gbogbo ilẹ̀ ti gba owó. Ẹ̀yin tí mi tí ì fún, ẹ write mi.
Wọ́n ń comment wọn, wọ́n dẹ̀ ń share, wọ́n ń share fún.
Ìwọ tó bá mọ̀ pé ó máa ń share post àwọn bloggers yẹn, ó máa ń comment, write mi, màá fún ẹ 5K. Ìwọ lára àwọn bloggers wa tí mi ò tí ì fún lóru owó tán ní ìdí ẹ̀, àwọn kan wà tán ò gbà á, àwọn kan wà tó dẹ̀ ní ìdí ẹ̀.
Bá ṣe ìgbà yẹn ló máa lọ fà.
Ìwọ tó bá mọ̀ pé o ní ìdí òun blog fún wa, write me, tell me your blog name, I will check your page before I credit you.
Ọlọ́run ṣàánú. Gbogbo nǹkan tó ń ṣe ẹ̀ ń sì ká ní pàlájà ló ṣe ni. Wọ́n á ti block in and out.
Ah!
Wọ́n á ti block in and
Wọ́n á ti blog, wọ́n á ti dig, wọ́n á ti parọ́.
Ah! Ọkọ ọmọ yẹn ká ti fẹ́ lè sọ pé òun fẹ́ lọ divorce.
Kódà gan wọn ní jẹ́ kí ìgbéyàwó yẹn ṣe é ṣe.
Ẹ ìyá
Àwọn olórí burúkú. We need Instagram bloggers too. Ẹ̀yin tẹ́ bá mọ àwọn tó lè blog lórí Instagram, ẹni kọ́ pè mí. If you know who can blog on Instagram tó lè fi ṣe daily oúnjẹ, a máa sanwó oṣù fún wọn. Iṣẹ́ náà ni, iṣẹ́ náà ni blogger. Ẹ gbàgbé pé wọ́n bú wọn pé à ń sanwó àkí ẹ̀, àwọn náà ń sanwó bá tèèyàn jẹ́. Gistlover gan ń gbowó bá tèèyàn jẹ́, à á sanwó yèé mẹ́sàn-án fún lówó. If you know you can blog on Instagram, you know how to blog, contact me, màá fún ẹ lówó. If you know how to blog on TikTok, contact me. Tó bá ní ìdí àwọn, màá fún ẹ lówó. Iṣẹ́ ọ̀fẹ́ òun yá bọ̀rọ̀, ṣùgbọ́n bá wa ṣe é gbowó.
Ẹ ti filter ẹ̀ pa.
Kíní kan wà bẹ́yìn, orí kíní kan lórí Facebook mi, mo mi tètè capture ẹ̀, mi tètè screenshot ẹ̀, ó dùn mí bàjẹ́ pé lọ́mọ tó láti screenshot mo bó ṣe kọ́. Tẹ́ bá rí bí ọ̀rẹ́ ọkọ ọmọ ẹ̀ bó ṣe bẹ̀ sí fi owó kan lójú, tó fowó gbà lójú báyìí, tó fi dọ́là gbà lójú báyìí pé àwọn ayé lè bàjẹ́ báyìí. Ìwọ ìyàwó, ìyá ìyàwó tó yẹ kó jókòó decent, káwọn ọ̀rẹ́ ẹ̀ jókòó síbi tẹ́ bá jókòó sí, wọ́n máa bá ẹ̀ bẹ̀ kọ́ máa fún ẹ ní kọ́kọ́ bá fẹ́ fẹ́. Ṣé bó ṣe bẹ̀ sí fowó ó fowó ẹ̀ nà bí aláṣẹ́wó ni? Ṣé ẹ understand? Ó fowó ẹ̀ nà ojú ẹ̀ báyìí bí aláṣẹ́wó ni. Ó fowó ẹ̀ nà ojú ẹ̀ báyìí bí
Kọ́ lọ sùn, kọ́ lọ sùn, aago 8 ti lù. Kọ́ lọ sùn.
Wọ́n rò pé irú ayé wo lélẹ́yìí, irú ayé wo lélẹ́yìí? Ó decent ààrẹ àti ìyá ìyàwó, ó yẹ kó jókòó sí table kan, àwọn ọ̀rẹ́ ẹ̀ kó jókòó sí ẹ̀kẹ́jọ sáfù kẹjọ máa ṣe fàájì níbẹ̀. Ọ̀rẹ́ ọkọ tó bá fẹ́ wá fún ẹ ní owó, ó máa place owó yẹn bí ẹni tó wà responsible ni.
Ta ni náà?
Ó sọ̀rọ̀ ẹni táwọn tó ti sọ̀rọ̀ ẹni nuisance.
Hello.
Ẹni tó ní tìjú, ó sọ̀rọ̀ ẹni ọmọdé, wá ṣe bàlá, ó ṣe jàpàjàpà, ó ṣe yọ́bọ̀jọ̀bọ̀ lórí field, lórí stage.
Hello. Ẹ kálẹ́, ìyá wa.
Tábà bó ṣe ó ná owó yẹn mọ́ lójú bí aláṣẹ́wó mẹ́fà, aláṣẹ́wó tó kọ́ láti pàtí, ó kàn ná owó yẹn mọ́ lójú ní dọ́là.
Kí ló